Ìyá olórí Naomi, àwọn ní ẹ̀ ń wò lórí fọ́nrán yín yẹn níbi tí wọ́n ti ń sunkún, ṣùgbọ́n ẹnìkan tó ti jáde láti ti tú àwọn àṣírí kọ̀ọ̀kan yẹn nínú àwọn tó ṣe wípé sọ̀rọ̀sọ̀rọ̀. Wọ́n ti tú àwọn àṣírí kọ̀ọ̀kan nípa ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn nílùú Ìbàdàn tó máa dùn mọ́ mi, tí máa fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ Yorùbá Àtàṣà kí ẹ farabalẹ̀, kí ẹ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ẹni tí à ń sọ̀rọ̀ yìí, torí pé àṣírí ó pọ̀ tí ìyá yìí tí wọ́n tú lórí ètò wa Yorùbá Àtàṣà. Máa fẹ́ kẹ́ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé kan, torí pé ẹ gbádùn ètò tòní ju bí ẹ ṣe ń gbádùn ẹ̀ tẹ́lẹ̀ lọ. Máa fẹ́ kẹ́ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan, torí ètò tòní àrà ọ̀tọ̀ ni. Ẹ tẹ̀lé mi ká lọ.
Nípa charity organization. I personally run a charity organization registered in UK níbi tí mo wà yìí. Àti pé 15 years tán ti register wa ní UK yìí. And before the registration láti wà in existence, àti ń ṣiṣẹ́ charity yìí tí Ọlọ́run dẹ̀ ń gba gbogbo ògo. Now, I just want you to know one thing first and foremost. That kéèyàn tó lè ṣe iṣẹ́ charity, iṣẹ́ àánú ni. Á ní ìdí tí o fi fi ara ẹ̀ sí pé mo fẹ́ ṣiṣẹ́ yìí. Á ní ìdí tó fi wò wípé, ah, ibi ìlọkàn mi wà, I want to do it. I believe and I want to believe it that no one will just go into charity because ẹnìkan ti ń ṣe, I want to copy that person, or I want to do it because somebody is doing it. I don't want to believe that. I want to believe pé everybody ló ní history behind their charitable organizations. Let me call it that way. I personally, I came to this country in the 80s. Yeah? Late 80s to be precise. Now, àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi nílùú yìí, òun ló mú mi decide láti ṣiṣẹ́ ṣárí, láti sọ pé owó èmi náà láti máa ṣàánú. Kí làwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi in a nutshell? Mi ò ní fi gbà yín ní àkókò torí ìyẹn kọ́ la bá wa, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ genesis reason tẹ́mi ṣe go into charity. Now, ìyà jẹ mí gan nílùú yìí. Mo wá sílùú yìí láti wá kàwé. Mi ò ń ṣọmọ olówó o, but ọkọ tó fẹ́ mi, ó ní fún òlé kanna, ó rán mi wá sílùú yìí láti wá kàwé. Unfortunately, he died, untimely death. Mo dẹ̀ ṣì young, mo dẹ̀ ní àwọn ọmọ kéékèèké méjì lọ́wọ́. Mi ò lẹ́bí nílùú yìí, mi ò lára nílùú yìí. Ìyà yẹn jẹ mí, ó jẹ mí tí mi ò lè máa ṣàlàyé ẹ̀ fún yín, tí mo di ẹni tó ń sùn káàkiri. Ibi tí n bá sùn ní èní, ibẹ̀ kọ́ ni màá sùn lọ́la. Ẹni tó bá fún mi ní nǹkan lẹ́ni ò ní lè rí fún mi lọ́la. Let me just tell you straight away pé I was more or less a beggar. I was begging láti lè feed àwọn ọmọ méjì tó wà lọ́wọ́ mi. Mi ò dẹ̀ bí ju méjì yẹn náà lọ títí díẹ̀ ni kọ́lọ́ ń sọ wọ́n kan dirun kan dìgbà fún mi. Ṣùgbọ́n ohun tó jù mí rí, ẹni tí ò bá taste ìyà rí kò lè mọ ohun tí wọ́n ń pè ní ìṣẹ́. You have to taste it for you to know ohun tí wọ́n ń pè ní ìyà. Tí o bá rí ẹni tí ìṣẹ́ ń ṣẹ́, tó bá rí ẹni tí ìyà ń jẹ, wàá lè relate with that person. So ìyà jẹ èmi ní ìlú London yìí big time, tó jẹ́ pé ẹni tí bá sunlé ẹ̀ ní ọ̀sẹ̀, ó máa sọ fún mi pé ó ti tó time kí n wá máa lọ. But mi ò dẹ̀ tún níwèé ìgbélùú. For your information, ìwé ni mo wá kà. Ìlú yìí ti sọ pé mo ti ka degree kan tán ní South Bank Polytechnic nígbà yẹn kó tó di uni. Wọ́n ní kí n padà sílùú mi, ṣùgbọ́n ìgbà tọ́kọ ti kú, mo wò pé kí ni mo fẹ́ lọ bá, ta ni mo fẹ́ lọ bá, ta ló fẹ́ bá mi gbọ́rọ̀ ayé mi? Mo wá fi tẹ̀ pa síbí báyìí pé mi ò lọ o. Gbogbo ohun tó bá gbà, òun lájọ máa fún. Tẹ́lòmíì tí ẹlòmíì bá tí ó bá sọ̀rọ̀ nípa ìgbésí ayé wọn tí wọ́n fi bẹ̀rẹ̀ iṣẹ́ àánú tí à ń pè ní charitable work, á ní ìdí tí wọ́n fi ń ṣe. Ọdún kan ṣe gbogbo èèyàn ló ní bad experience or bad experiences, because a lot of people do, wọ́n suffer, wọ́n go through a lot. And I want you to please listen to me attentively. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé wíwá tèmi láti sọ̀rọ̀ nípa Ìbàdàn stampede kò ń ṣe láti apportion blame to anybody. I'm not that type of a person or kind of a person to my apportion blame to anyone, but we want to learn.
So àwọn ìyà tó jẹ mí, kí n má bàa fi gbà yín lákòókò, ìyà yẹn pọ̀ gan kó tó di pé mo wá níwèé nílùú yìí. Ilé ńlá ìlú yìí sọ pé kí n kúrò nílùú wọn. Mo ti kàwé tán, àwọn òde lè gbé mi kọjá first degree yẹn kí n jáde nílùú wọn. Mo wá ń sáré káàkiri. Mi ṣe ń gba lẹ́tà lọ́tún ni mo ń gba lẹ́tà lọ́sì, mo ń sá káàkiri because mi ò fẹ́ lọ́lé. Ẹni tí tó ń ṣèkẹ́ àtìgẹ̀mí tí ó ti lọ, èmi gan mi ò wá láti ilé olówó, so ta ni mo fẹ́ lọ bá? Ni mo ń sáré káàkiri. Ìyà yẹn dẹ̀ pọ̀. Tí mo bá sọ fún yín pé ìyà pọ̀, look at me, mo mọ ohun tí wọ́n ń pè ní ìṣẹ́ àti ìyà. Mo wá bẹ Ọlọ́run sí ayé mi at some point wípé tí ìwọ Ọlọ́run bá lè ṣíjú àánú wò mí, tí mo bá bọ́ nínú ìyà tí mò ń jẹ, tí mi ò kú sínú ẹ̀, tí mi ò sọmọnù nídìí ẹ̀, nídìí ìyà tí mò ń jẹ yìí, èmi náà, tó bá dá mi láre, èmi náà á ṣe nǹkan kékeré fún àwọn èèyàn tó ń rí bíi tèmi. Ṣé mọ̀ pé téèyàn bá ń gbàdúrà sí Ọlọ́run, kò sẹ́ni tó mọ̀gbà tí Ọlọ́run máa gbọ́ àdúrà yẹn. Tá a bá dẹ̀ ń ṣe, tá à ń dá májẹ̀mú níwájú Ọlọ́run, a kì í mọ̀ wípé Ọlọ́run ń gbọ́, ó dẹ̀ máa dáhùn àdúrà yẹn. Bàbá dáadáa yẹn, olórí ayé, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó gbọ́ ẹ̀bẹ̀ mi, ó gbọ́ ẹkún mi lójoojúmọ́. Ẹnìjọ́ mẹ́ta, a lot of people mọ̀ pé mò ń suffer from back pain for the past more than 2 weeks, nsìn going 3 weeks. Àwọn iṣẹ́ tá a ti ṣe nílùú yìí, bí pé mo bá wọn ṣe chambermaid, mo bá wọn ṣe iṣẹ́ cleaning, kò sí iṣẹ́ burúkú burúkú tó le tó le tẹ́mi yóò bá wọn ṣe nílùú yìí láti lè survive. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó bá délé ní wọ́n fẹ́ kọjá àwa tẹ́ bá níwájú, but ẹ fẹ́ go through gbogbo nǹkan táwa that we went through. I'm not going to go to that. I'm not going to that now. Ọlọ́run dẹ̀ wá gbọ́ àdúrà at some point. Ọlọ́run wá gbọ́ àdúrà mi, because bá ní kí n máa ṣàlàyé ìpọ́njú tí mo rí, ọ̀pọ̀lọpọ̀ máa ké. Mi ò sọ́rí kí n má sun ẹkún, but ìyẹn kọ́ ni mo wá fún lẹ́nìí. Mo kàn fẹ́ kẹ́kẹ́ mọ ibi tí mo ti ń bọ̀. Nígbà tí Ọlọ́run wá gbọ́ àdúrà mi, wọ́n ní tí Ọlọ́run bá gbọ́ àdúrà aládùúrà, ẹni tó ń béèrè, ẹ̀rù á wá bà á. Nígbà tí Ọlọ́run bá gbàdúrà, Ọlọ́run dẹ̀ ṣàánú mi bí mo ṣe béèrè lóòótọ́. Nǹkan dẹ̀ bẹ̀rẹ̀ sí yí padà, ó dẹ̀ ń yí padà ní dáadáa fún mi. Èmi náà di ẹni ara mi. Mo wá rò lọ́kàn mi wípé jẹ́ kí n bẹ̀rẹ̀ kémi náà máa support àwọn èèyàn. We started ní pé the community of Nigeria in UK, ẹ jẹ́ ká support ara wa. Yes, ìyà tó ń jẹ àwọn ọmọ Nàìjíríà ní UK yìí kò ń ṣe kékeré. Àkọ́kọ́ dá kan sílẹ̀, a pè charity yẹn ní Nigeria UK, Nigeria Regain, Regain Nigeria UK. Òun la kọ́kọ́ porúkọ charity àkọ́kọ́. Àwọn bíi doctors, àwọn lawyers, gbogbo wọn ni wọ́n wá tí wọ́n darapọ̀ mọ́ mi. Ṣùgbọ́n gbà tó dé sáà kan, wọ́n wò wípé ọpọlọ mi ò tó tiwọn, knowledge mi so kéré. Wọ́n gbá mi tì sẹ́yìn, wọ́n gba charity yẹn lọ́wọ́ mi. A tún bẹ̀rẹ̀ another one after some time. A tún porúkọ ẹ̀ ní Nigerian Citizen for Change. A tún ṣe yẹn lọ. Gbogbo gbà yẹn la lọ ń jà ní Nigeria High Commission, ta ló ń dúró fáwọn ọmọ Nàìjíríà tí yà ń jẹ nílùú yìí. Àìmọye ìgbà ni wọ́n ti fọlọ́pàá gbé èmi tẹ́ ń wò yìí ní Nigeria High Commission. Àìmọye ìgbà ni wọ́n ní mo kó àwọn èèyàn, àwọn thugs wá na High Commissioner ní Nigerian House, because Nigerian House nígbà yẹn, you cannot even go there. Wọ́n máa lé wa bí ìgbẹ́ ni. Ibi tó yẹ kó jẹ́ ilé wa, tó yẹ ká máa sá lọ ní Nigeria High Commission House ńgbà yẹn, ṣùgbọ́n wọ́n fẹ́ rí wa ń bẹ̀. Ibẹ̀ rí bí ilé ìgbẹ́, ó dọ̀tí. Tábàlà lọ gba passport ń bẹ̀, gbogbo wa la mọ̀ nǹkan tó ju wa rí in those days, in those years. A tún dá Nigerian Citizen for Change sílẹ̀. Guess what? Wọ́n tún gbà á. Ìyẹn ló wá bí Àbíkẹ́ Adé Foundation. The third one, làwọn àgbà kan wá pè mí sẹ́yìn pé o ní ọpọlọ láti dá nǹkan sílẹ̀, but àmọ́ nǹkan tó ń ṣe ẹ́ tó.
Torí o ti máa ń kó àwọn èèyàn mọ́ra jù. Ẹ wá, ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ ká jọ ṣe ilé, ẹ jẹ́ ká jọ mọ eléyìí. Because of that, wọ́n ń gbà á lọ́wọ́ ẹ̀. Ó ṣe lórúkọ tiẹ̀ gangan táyé mọ́, Àbíkẹ́ Adé Foundation, kó o fi dá charity yìí sílẹ̀ sódà wọn ò ní lè gba ilé lọ́wọ́ ẹ̀. Nǹkan tó bí Àbíkẹ́ Adé Foundation nìyẹn. Látìgbà tá a ti wá dá sílẹ̀, a ní record ní UK bí yìí o, láti ń ṣe iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ àánú, bíi pé àwọn bàbá tí wọ́n ti ní dementia tán jẹ́ ọmọ Nàìjíríà, ò bá jẹ́ Yorùbá, kò really matter, as long as you're from Nigeria, you have entitlement to Àbíkẹ́ Adé Foundation. Gbogbo àwọn mayors, local mayors ní London ni wọ́n mọ̀ wá ń gbà yẹn. Tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, wọ́n á ní kàn pé Àbíkẹ́ Adé Foundation. Bá a ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Àwọn tó bá wà ń bí nígbà yẹn, tẹ bá wà lórí line, ẹ attest sí kẹ́ sọ pé irọ́ ni mo pa. Bá a ṣe ń ṣe nìyẹn. Wọ́n bá ní bàbá kan ti sọnù, wọ́n rí, àwa máa dìde lóru, à lọ wá bàbá. Bóyá bàbá ti já sí kòtò, ti já sí gegele, bó jẹ́ pé gbogbo òru yẹn la fi máa rìn, a máa wá bàbá yẹn. We were so committed to it. So I just want you to know ibi tí èmi ti ń bọ̀, so that tí n bá ń sọ̀rọ̀ nípa charity, nǹkan tó ṣẹlẹ̀ yìí, the stampede nìbàdàn, so you will understand. I want you to know that mo ní experience nǹkan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn ní ọjọ́ Tuesday ní Bashorun High School. Àwa ti ń ṣe ká máa fún àwọn èèyàn ní oúnjẹ multitude, ká máa ṣe káàkiri. Ní 2016, a ṣèkan ní Ìsọlọ̀ tí the likes of Mama Rainbow, they were there. Àwọn olórúkọ olórúkọ, they were there ní Ìsọlọ̀ community. Bí Ìsọlọ̀ ṣe tóbi tó yẹn, a lè feed gbogbo Ìsọlọ̀. Nígbà tá a kó oúnjẹ lọ, oúnjẹ 623 péré la dì tá a gbé lọ. Oúnjẹ 623, thank you Bukola Jensen, la dì tá a kó lọ sí Ìsọlọ̀ community lọ́dọ̀ kábíyèsí, the late kábíyèsí Ọba Kabiru Agbábíàká. Nígbà tá a débẹ̀ ní ọdún náà lọ, àwa tá a lọ láti London, Bùnmi West bá wa lọ, Lady Titi Jacobs àti Roma now ó bá wa lọ. Àwọn èèyàn tó bá wa lọ láti London, there were so many tá a wọ T-shirt wa. Nígbà tá a gbé 623 dé palace, èrò tá a bá ń bẹ̀, in fact, orí ń fọ́ mi immediately. And the kábíyèsí and his high chiefs that you can ask them nǹkan tí mò ń sọ yìí ní palace Ọ̀sọ́lọ̀. Wọ́n pè wá sínú palace, wọ́n ní èrò tó wà ń ta ìtìpọ̀jù dé over 1,000 o, oúnjẹ tẹ́ kó wá yìí ò lè tó. Wọ́n ní therefore àwọn ní láti tú oúnjẹ yẹn dì. Kí la dì sí báàgì ẹnì kọ̀ọ̀kan? Rice, ẹ̀wà, gàrí àti indomie lèèyàn kan máa gbà pẹ̀lú bag of aṣọ kan. Now wọ́n ní no, àwọn máa tún pín. Indomie 20 ló wà nínú rice, ẹ̀wà, gàrí. Wọ́n wá mú indomie yẹn, wọ́n ṣẹ̀rí ṣíà ẹ̀, bóyá márùn lẹ́lòmíì gbà, bóyá mẹ́fà ló wà nínú oúnjẹ ẹlòmíì. Ẹni tó bá gba rice kò ní gba ẹ̀wà. Wọ́n ṣàṣe, wọ́n tún di. In short, ní ọjọ́ yẹn tá a fi máa dé palace, àwa tá a jọ lọ, tẹ́ bá ń gbọ́ show yìí, tí mo bá ti fi kún, kẹ́ ẹ máa type ẹ̀. Yes, nígbà tí wọ́n máa dì í tán, tí wọ́n tú gbogbo ẹ̀ dì, táwa fi débẹ̀, àti bá àwọn ọlọ́pàá, gbogbo ọlọ́pàá Ìsọlọ̀ ló tán síbẹ̀. Mo sọ̀rọ̀ nípa risk assessment. Gbogbo ọlọ́pàá Ìsọlọ̀ ló tán síbẹ̀ because a lot of people máa ń wonder wípé why tí Àbíkẹ́ Adé Foundation ṣe máa ń ṣe charity ẹ̀ ní palace. Because of risk irú nǹkan báyìí, kó lè wà managed. Gbogbo ọlọ́pàá Ìsọlọ̀ ló wà ń bẹ̀, sójà wà ń bẹ̀, àwọn kílẹ̀ tún ti ń pe àwọn tí ò kí ń wọṣọ, gbogbo wọn náà wà ń bẹ̀. Màmá Rainbow wà láyé, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn jù báyìí lọ. Ẹ béèrè lọ́wọ́ wọn. Chair lọ rẹ́rẹ́rẹ́, wọ́n tún lọ gba chair sí. Everybody ni wọ́n jókòó. They sat them down. Ìwọ tó jókòó, you are not part of it. Àwọn ọlọ́pàá yẹn dẹ̀ surround, wọ́n dẹ̀ lọ gbogbo títì Ìsọlọ̀ ni wọ́n parẹ́ ní ọjọ́ tí à ń sọ yìí. Yes, tí a dẹ̀ ṣe tí oúnjẹ yẹn kárí. Àwọn wheelchairs tá a kó lọ, èèyàn kan ní ò rí gbà nínú wheelchair.
Thank you, Ella Jonathans. Èèyàn kan ṣoṣo ní orí, torí pé àwọn ò kí ń jáde láti wá sọṣẹ́ tá à ń ṣe, àti pé we are not based in Nigeria and what we are doing kò ń ṣe fún anybody láti sọ pé a kú iṣẹ́, torí tá a bá ti ń gba a kú iṣẹ́ àti gbèrè wa nìyẹn. Èèyàn kan ṣoṣo ní orí wheelchair gbà. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ké ní ibẹ̀ yẹn wípé òun rí wheelchair gbà. Immediately ni mo dẹ̀ sọ̀rọ̀ wípé ká tó kúrò ní Nàìjíríà, a máa ra wheelchair fún. We bought a brand new wheelchair. A gbé padà lọ sí palace, lọ gbé. Wọ́n wá pe obìnrin yẹn wá, wọ́n wá gbé fún. Yes, so what I'm trying to say, lẹ́yìn ìgbà tá a kúrò ní tá a ṣe ti sọ̀lọ̀, a ṣe ní Ìṣẹ̀rí Ọlọ́fin níbi tí mo ti kọ́kọ́ jẹ Erelú. The same planning náà la ṣe in the palace. Yes, a lọ sí Ṣómólú Bàrígà ní ààfin ọba wọn ń bẹ̀, a ṣe the same èrò la rí, over 1,000. Yes, bẹ́ẹ̀ a ṣe ní Ìbàdàn. Ìbàdàn, mi ò mọrúkọ àdúgbò yẹn, bí èrò ṣe lọ rẹ́rẹ́rẹ́ ní. A ṣe ní ààfin Emir of Ìlọrin. Ẹ mọ̀ pé bí inú àárín ọjà ló wà, àti àwọn alágbe àti everybody, ibẹ̀ kún ó fàya. The governor of Kwara State, this present governor of Kwara State, wọ́n fún wa ní ọlọ́pàá, wọ́n fún wa ní sójà, wọ́n fún wa ní aides. Èmi fúnra ara mi gan, aides mẹ́fà ní governor fún mi kó máa tẹ̀lé wa. So what I'm trying to say here, if you are following me, we cannot blame the organizer of the event ní Ìbàdàn ní ọjọ́ Tuesday, that is Queen Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnṣèyí. We cannot blame her and we cannot blame Oriyomi Hamzat. Oriyomi Hamzat himself, I have worked with Oriyomi Hamzat many years ago. Ask him. My charity and his charity, we've worked together. Of in fact, àti ní ọmọ tí wọ́n sexually abused, tá a gbé kúrò lẹ́kọ̀ọ́, tó jẹ́ pé big case ni, tá a wá gbé kúrò lẹ́kọ̀ọ́, tá a fẹ́ a change environment ẹ̀, ọ̀dọ̀ Oríyọmí la fi sí ní Ìbàdàn níbẹ̀ yẹn tó fi ń lọ sí school while the case was going on. Yes, so what I'm saying here is risk management. I think I've said it. You use Orogun side. Thank you, Bukola Denton. Is Orogun side láti ṣe charity yẹn. Kò dẹ̀ kì í ṣègbà kan, kò ń ṣe nǹkan lọ́dún là ń ṣe. Yes, Tóyìn Àṣàmú, you are right. Kò ń ṣe nǹkan lọ́dún là ń ṣe. Àwa máa ṣe ní, a ṣe ní Easter, a ṣe nígbà táwọn Muslim bá ṣe, a dẹ̀ ṣe ní Christmas. Ẹ̀mẹ́ta lọ́dún ní Àbíkẹ́ Adé Foundation máa ń lọ káàkiri tá a máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. A ṣe ní Adó Èkìtì capital, ní ààfin Èwí of Adó, ní ọjà náà ni àwọn náà wà. Ibẹ̀ yẹn kún, kò gbẹsẹ̀. Mo ń sọ̀rọ̀ nípa risk assessment. In everything that we do in life, a ní láti máa take risk, ká kọ́kọ́ assess our environment. Even yourself that is watching and listening to me, you that are under my voice, tó bá máa jáde nínú ilé ẹ, you must risk assess. Tí n bá máa dìde lórí bẹ́ẹ̀dì mi tí mo jókòó yìí, mo máa ń fara balẹ̀, máa ṣe risk assessment because mo rí i pé mo ti ń dàgbà díẹ̀díẹ̀. Tí n bá wọnú bath mi, tí n bá fẹ́ wọnú ẹ̀, ó ní bí mo ṣe ń wọnú bath. Risk assessment ni wọ́n pè. Tí n bá wẹ̀ tán, tí fẹ́ jáde nínú bath, ó ní bí mo ṣe máa ń jáde. Ìgbà tí mo ṣì young, tí mo kàn máa fò jáde nínú bath, I don't do it anymore. That is what is called risk assessment. We Nigerians as a whole, a mọ̀ nípa managing risk. A kì í risk assessment nǹkan tá a bá ń ṣe. We just do it bó ṣe come sí mind wa. Thank you, Tóyìn Àṣàmú. Yes, so true. We look to see if the conditions are right. Yes, you have to risk assess gbogbo nǹkan tó ẹ bá ń ṣe. The only thing tẹ́mi tẹ́ bá máa béèrè lọ́wọ́ mi pé kí ni mo rí sí event yẹn, I will tell you pé ní ọjọ́ Tuesday tí Queen Naomi tí wọ́n lọ sí Àgídìgbò FM lọ́dọ̀ colleague mi Oríyọmí Hamzat, yeah?
Nígbà tí wọ́n ń béèrè àwọn ìbéèrè lọ́wọ́ wọn, mo listen sí gbogbo ẹ̀ ni mo wò. Nígbà táwọn sọ wípé tí Queen sọ wípé èèyàn 5,000 làwọn fẹ́ host, I remember vividly pé wọ́n béèrè lọ́wọ́ wọn pé báwo lẹ ṣe máa manage ẹ̀. Wọ́n ní security wà. Now, ibẹ̀ yẹn, after the interview, yeah, the open invitation was very, very wrong, because látọjọ́ táwa ti ń ṣe tiwa, mi ní kẹ́ ẹ ṣe bíi titi wa, because oníkálukú ló mọ̀ bó ṣe fẹ́ ṣe nǹkan tiẹ̀. We are just risk assessing nǹkan tó ṣẹlẹ̀ yìí so that we learn from the mistakes tí a commit. Kò sí nǹkan tí àwọn méjèèjì ṣe tó wrong, because out of free good free will wípé mo fẹ́ ṣàánú fáwọn tí ò ní, òun ló di wàhálà yìí. À ní ṣoore ṣe oore òde ní dìbì mọ́ wa lọ́wọ́, but kó má bàa rí bẹ́ẹ̀ ní ọjọ́ míì, we need to risk assess very, very well. Let's assume wípé Queen Naomi, wọ́n ṣe risk assessment wọn dáadáa kó tó di pé wọ́n lọ sọ́dọ̀ Oríyọmí. Number one, àwọn bá má tiẹ̀ polówó ẹ̀, because ẹ bá tiẹ̀ dúró lẹ́gbẹ̀ẹ́ títì gan, thousands máa bò yín níbẹ̀. That is number one. But again, sister mi Anadisa, akúpalẹ̀mọ́ ọdún mà, God bless you ma, ẹ pẹ́ fún wa. Anadisa yìí, wọ́n wà nínú Àbíkẹ́ Adé Foundation, wọ́n lè sọ fún yín bá a ṣe ń ṣiṣẹ́ wa. Now let's move on. Nígbà tí ká ní pé nǹkan máa, èèyàn máa ń gbàgbé nǹkan, èèyàn out of love, nígbà èmi nǹkan máa ń elude èèyàn, téèyàn á kàn wò pé ó yẹ kí n ṣe báyìí, èèyàn á gbàgbé, because human error ni wọ́n ń pè é. Kò sẹ́ni tí ò dẹ̀ lè ṣẹlẹ̀ sí. Yes. Now, nígbà tó wá ṣe interview yẹn tán, ó wá yẹ kó jókòó, gbogbo point tó jáde yẹn, ó wá yẹ kí wọ́n lè wá padà jókòó kàn wò wípé wọ́n raise point báyìí, wípé táwọn èèyàn tó bá wá lọ, because orí Àgídìgbò FM tí gbogbo ayé ń gbọ́ lẹ wá yìí, gbogbo àgbáyé ló ń gbọ́. People will come from far and near tí òkè tí ẹ ń ṣe Ìbàdàn, yes, Ọ̀yọ́ State, but tí wọ́n gbé nìbàdàn. Bí nǹkan tí mo gbọ́ pé àwọn èèyàn wá láti neighboring towns tó wà nìbàdàn, tó wà ní Ọ̀yọ́ State, kò ń ṣe Ìbàdàn nìkan làwọn èèyàn ti wá. Yeah? Ẹ jẹ́ ká gbé sentiment sẹ́gbẹ̀ẹ́ kan wípé bí wọ́n ṣe bákan nìbàdàn, forget about it. Kò síbi tí wọ́n ti ń ṣe. Tó bá ti kan charity, people will rush you. Yeah. So okay, now, nígbà tó ń ṣe interview tán, Olórí Naomi, with all due respect to yourself and to the stool tẹ occupy, nígbà tẹ ṣe interview yẹn tán, gbogbo point, àwọn valid points tí wọ́n raise níbẹ̀ yẹn, what you need to have done, or anyone, maybe yourself or myself, ni pé ká ṣa àwọn point yẹn, ká ṣe wá jókòó sórí round table, even pẹ̀lú Oríyọmí Hamzat, ká wá jọ wò pé ẹ jọ sà, ẹ̀yin tẹ́ ti ṣerú ẹ̀ rí, ẹ̀yin tẹ́ ti ní ìmọ̀ ẹ̀rí tẹ́ ti ṣe, even though Olórí Naomi náà ti ṣe rí, but mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ wípé gbogbo nǹkan tá a bá ń ṣe, a lè máa fi tá a ṣe ní Àkúrẹ́ ká fi wé tá a máa ṣe ní Adó Èkìtì, ká fi wé tá a fẹ́ lọ ṣe ní Ilé-Ifẹ̀, ká fi wé tá a fẹ́ lọ ṣe ní Ìbàdàn, because they are totally different. Ẹ lò the same scenario fún gbogbo wọn. So most importantly, risk assessment. Èèyàn máa wo environment, even èèyàn ṣubú gan. Ẹnujọ́ mẹ́ta, mò ń rí oríṣiríṣi àwọn videos kan tí wọ́n ń jù káàkiri, tí wọ́n sọ fún wa. Thank you, and Tóyìn Àṣàmọ́ ní different environment. You are very right. Wọ́n ń ju àwọn videos kan kiri tí àwọn kan, maybe you are driving on the highway, ó dẹ̀ rí àwọn kan tí wọ́n ṣe bíi pé wọ́n l'accident, wọ́n sùn sórí títì. In as much as it's very good for us to help one another, to show love to one another, you need to risk assess yourself wípé àwọn tó ṣubú sórí títì, ṣé kí n dúró àbí kí n má dúró? Èmi nìkan mo wà nú mọ́tò, bí ó tẹ̀ ń ṣèmi nìkan, àwọn wo pẹ̀lú gbogbo stories tá à ń gbọ́ tó ń ṣẹlẹ̀ ní environment wa, and àsìkò ọdún la wà yìí, ṣó yẹ kí n dúró àbí kò yẹ kí n dúró? You risk assess. Nínú brain èèyàn ní risk assessment ti máa ń jà wípé ó dàbí pé àwa tá a wà ní ìlú yìí, yes, àwa tá a jẹ́ professionals, especially the nurses, wọ́n máa ń sọ fún wa wípé before you help anyone, Even in the hospital, at the hospital environment, torí èèyàn kan tó ṣubú sílẹ̀, before kó tó approach ẹ̀, ó fẹ́ kọ́kọ́ wo risk assess your environment, kó wò pé ṣé nǹkan tó lè ṣe mí léṣe wà bẹ́ẹ̀, ṣé ṣé bí safe fún mi, àbí ta ni mo lè ṣé èèyàn wà ní bíbá tí mo tiẹ̀ lè kígbe pè tí ò ní jẹ́ mi nìkan. Yes, wọ́n fi kọ́ wa dáadáa ni, ó ń gbénu wa, ó ń gbórí wa, ó ń jà ni. You see, I'm coming to the government. I am coming to them, but I'm starting from the root because wọ́n ní amúkù sọ pé ẹrù ẹ wọ́, ó ní ìsàlẹ̀ ni ẹ wò. You see, so mo bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀ ní kí n tó dé orí ewé yẹn. So ẹ ní sùúrù pẹ̀lú mi. I'll come to the government aspect of this matter. I'm talking about Ibadan stampede. Àwọn ẹ̀kọ́ wo la kọ́ ń bẹ̀? It's not about apportioning blames all the time. It's about learning from every mistake. Ní àwa tá à ń ṣiṣẹ́ as a nurse or professionals, wọ́n fi kọ́ wa wípé tá a bá ṣe mistake, àìmọye èèyàn tó máa ṣe mistake, ó máa fún patient ẹ̀ ní wrong medication, ó máa fún ní injection tí ò kì í ṣe tiẹ̀. Wọ́n mọ̀ wípé èèyàn ni wá, kì í ṣe robot. Yes, so tí o bá ṣe mistake yẹn, what they want you to do, number one, you own up. Wàá kọ́kọ́ jẹ́wọ́, wàá nawọ́ sókè pé mo ṣe mistake yẹn o. Then that is number one. Number two, wàá jẹ́ kí ẹni tó ṣe mistake pẹ̀lú mọ̀, which is anybody tó ṣẹlẹ̀ sí, bí irú scenario tá à ń sọ, Ìbàdàn stampede, kí gbogbo ayé mọ̀ wípé yes, mo ti ṣe mistake, I own up to it. Yes, àwọn mistake tí mo ṣe nìyí. You see, after tó bá own up to it, then you now want to use it, that mistake, as a learning curve for yourself and for other, pé kí lẹ̀kọ́ mi ń bí báyìí, so that tí bá máa ṣe the next one, mi ní ṣe that same mistake. Yeah, risk assessment ló yẹ ká ẹ ṣe lẹ́yìn tí ẹ ti ṣe interview, even before the interview. Nǹkan tó yẹ kí brother mi Oríyọmí kọ́kọ́ ṣe nìyẹn, because àgbà ọ̀jẹ̀ ni wọ́n nídìí iṣẹ́ yìí. Wọn kì í ṣe wọn ń ṣọmọdé nídìí iṣẹ́ yìí. Ó pẹ́ tí Oríyọmí ti wà, ilẹ̀ ti ta sí, wọ́n dẹ̀ ti mọ oríṣiríṣi ló ti ṣẹlẹ̀ sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ ní life Oríyọmí tí ilẹ̀ dẹ̀ ti fi mu, but Ọlọ́run gbé dúró títí dè sẹ́yìn. So I will expect my brother after that interview, tó bá jẹ́ pé even before the interview, you didn't, kò ń ṣe Oríyọmí ló conduct interview yẹn, ìkan lára àwọn staffs wọn ni. But however, after the interview, I will expect my brother to now sit Olórí down lórí round table pé how do we go about this? Even though he tried his best láti lọ ṣe ticket out, yes, láti lọ bá wọn print ticket of ticket tí wọn lò rárá, wọn eventually lo ticket yẹn. Now that is number one. Is a learning curve for every one of us, àtàwọn tá à ń ṣe charity, because a lot of people start saying wọ́n ń bú àwọn tó ń ṣe charity, ẹ lọ fún wọn lóúnjẹ, ẹ lọ fún wọn lóúnjẹ. I mean, that is not an issue. Gbogbo wa la mọ̀ wípé Nàìjíríà, nǹkan wọn, ìlú le, ìjọba ò dẹ̀ ṣàánú àwọn aráàlú. Kò sí ohun tó burú jù. Ó ní ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun gangan gan náà ní ẹnì kejì ẹ, ó ní tọ́jú ẹ̀. You understand? So pé ẹ wá kọ ojú sí gbogbo àwa tá à ń ṣe charity, ẹ̀ ń bú wa lọ, ẹ̀ ń bú wa bọ̀, kò yẹ ká ṣe charity, that is totally out of it. You understand? Àmọ́ akẹ́kọ̀ọ́, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, láti ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní ọjọ́ Tuesday, I learn from it, even though mo ti ń ṣe for years. Ọlọ́run dẹ̀ ń gba gbogbo ògo, kì í ṣe mímọ̀ ṣe, oore ọ̀fẹ́ ni, but mo tún learn more from it because nobody is above mistake. Bí Sister Anna Adisa ṣe kọ, kò sí ẹni tó above mistake. Having said that, we cannot blame either Olórí Naomi because she meant well. Nǹkan go wrong, nǹkan go wrong. Kò sí, èèyàn lè ṣe mistake at any point in time because èèyàn ni wá, a kì í ṣe Ọlọ́run. Having said that, mo believe wípé tí ẹ bá mi share ètò yìí, tẹ bá dẹ̀ lè cut ẹ̀yin tẹ máa ń gé wọn bíi tailor, tẹ bá lè gé, ẹ bá mi gé kẹ́ send ẹ̀ sí Olórí Naomi wípé ní torí ọjọ́ mi, nǹkan tó work ní Àkúrẹ́, ó lè má work ní Adó, ó lè má work ní village mi ní Jẹ̀ṣà Iṣu Èkìtì. You understand? So gbogbo nǹkan téèyàn bá máa ṣe, you approach it differently.
You will approach it differently because a lot of people are saying wọ́n ti ṣe lákùrẹ́, tó wọ́n béèrè lọ́wọ́ wọn náà, wọ́n láwọn ti ṣe lákùrẹ́, wọ́n láwọn ti ṣe bí 4,000. Big crowd ní 4,000. Èmi tí mo ní mo ti ń ṣe for years yìí, mi ò lè boldly sọ fún yín pé mo ti ṣe 3,000 or 4,000. I can't, but mo mọ̀ pé mo ti ṣe large crowd, mammoth of crowd, àwọn ibi tó dẹ̀ delicate bí irú Ìlọrin yẹn, àwọn bí irú Ìbàdàn, gbogbo bẹ́ẹ̀ láti ṣe tí Ọlọ́run gba gbogbo ògo. But having said that, ẹ máa rántí láti risk assess fún gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe. Ó ṣe pàtàkì nítorí pé ẹ ṣe risk assessment yín, òun ló fa gbogbo wàhálà tó wà lẹ́yìn. That is number one. Again, moving forward, Toyin Ashamu wrote, "Some circumstances can be beyond our control sometimes. You need to have a local perspective on the conditions." You're very right. Now, nígbà tí ẹ ti wá lọ sí orí ẹ̀rọ tẹ́ ti pariwo ẹ̀ yẹn, one thing that I will expect you to do ni wípé wọ́n béèrè nípa security lọ́wọ́ olórí. Olórí sọ wípé àwọn ní security. Now, tí wọ́n bá ní security, who are the security? Àwọn wo ni àwọn organization wo ni wọ́n ti gba security yìí? Na irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa gba gbogbo àgbáyé, tí àwọn èèyàn púpọ̀ máa wá sí orí ẹ̀. Then immediately tí ẹ ṣe interview yẹn tán, ẹ̀yin méjèèjì ní láti lè brainstorm. Yes, I'm coming to the hunger itself. It is a big risk. You are very right, Anna Benjamin. Immediately tẹ́ ṣe tán yẹn, ó yẹ kẹ́ ẹ foríkorí, kẹ́ ẹ rò wípé how are we going to manage the crowd? Because ẹ ti mọ̀ wípé for the fact pé a ti gbé sí orí afẹ́fẹ́, because I'm a media person myself. Like I said pé Oríyọmí knows me bí palm ọwọ́ ẹ̀ ló ṣe mọ̀ mí. Yes. Now, nígbà tẹ́ ti rí bẹ́ẹ̀ yẹn wípé kíní ó máa ju 5,000, tó rán put question yẹn across to olórí wípé kíní yìí máa ó possible kó ju 12,000, kó ju 5,000 lọ, because àwọn èèyàn ti gbé lérò dẹ̀ ni Hamzat himself. Now, I will expect wípé at this point ó yẹ ká lọ rí àwọn ọlọ́pàá, àwọn agbófinró, ká lọ fi tó wọn létí pé a fẹ́ ṣe nǹkan báyìí lọ́la o. We are very, very sorry that we are coming to you this late, but please, we need your help, because nǹkan tó bá dáa kò kí ń fẹ́ kó ṣe òun. Ìlú Ìbàdàn là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ìlú Ìbàdàn jẹ́ ìlú tó tóbi, òun ló tóbi jù, ibẹ̀ lèrò dẹ̀ pọ̀ sí jù. Oríyọmí can say much because it will look like he's jealous. No ma, no ma, Aunty Janet, mo disagree pẹ̀lú that comment ma. Oríyọmí ò kì í jealous èèyàn as far as I'm concerned. Like I said, that I've worked with him, you understand? Téèyàn bá mú opinion èèyàn wá, bí àwọn èèyàn ṣe máa ń wo nǹkan nígbà míì, I don't get it. Tí èèyàn bá fún èèyàn tó render opinion èèyàn, ìyẹn ò mean pé èèyàn jealous náà. Kí lèèyàn jealous fún? Mo máa ń sọ pé charity organization tá à ń run wọ̀nyí, tá a bá pé 1 million or even 5 million tí a ní charity organizations tá à ń ran ìlú Nàìjíríà lọ́wọ́, kò tí ì lè gbé hunger àti ìpọ́njú tó wà ní orílẹ̀-èdè yẹn, kò tí ì lè gbé kúrò ńbẹ̀. I am telling you this. So I personally, mi àfi ẹni tí kò bá ní, tí ò ní, tí ò lọ́pọlọ, tí ò ń fúnra rẹ̀, tó jẹ́ pé ó ní another reason tó fi ń ṣe nǹkan tó ṣe, ló máa fi ipò Oríyọmí ń jealous. Kí ni Oríyọmí fẹ́ jealous fún? But eléyìí, like I said, it is a learning curve for us pé ń jọ míì bó bá tiẹ̀ máa sọ pé mo jealous, but at least máa yìí sọ wípé, "Ah, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, mo wò báyìí, mo wò báyìí." Ṣé love àti respect tí Oríyọmí show fún woman yìí la fẹ́ sọ ni? Yes, Oríyọmí náà ń ṣe tiẹ̀, gbogbo alamọ̀ ipò láwọn òun náà máa ń ṣe tiẹ̀ lọ́dọọdún. Having said that, tí wọ́n fi lè gbé yẹn wá bá, kò sí jealousy kan because Oríyọmí is well known worldwide. Oríyọmí is well known. Jealousy wo ló Oríyọmí fẹ́ ṣe? Kò possible kí Oríyọmí kó jealous anybody. Oníkálukú ṣe tiẹ̀ ni. But fún ẹni tó ti ní knowledge and understanding, tó ti ń ṣe kinní for many, many years, I personally, I can be corrected, but this is my own opinion. I personally, bí èèyàn bá wá bá mi, mo láwọn tó ní charity nílùú yìí that I'm not gonna mention their names, tó máa wá ń bá mi, I stand to be corrected here, tó máa bá mi pé Ah, ẹ àǹtí Àbíkẹ́, àwọn ní charity o, báwo ni káwọn ṣe ṣe, báwo ni káwọn ṣe ṣe? And ìwọ̀nba knowledge tí mo ní, mi ò ń sọ pé torí pé mo fẹ́ jo, mò ń jowú, àbí wọ́n máa fi pé mò ń jowú. Mo máa sọ fún wọn, this is how to go about it. Even níbi tí mo ti ń ṣiṣẹ́ mi, àwọn colleagues mi, wọ́n mọ̀ pé mo ní charity. Ẹ ṣé, Àǹtí Anna Benjamin, always say it wípé come together, ẹ jẹ́ ká pọ̀ sí. Tá a bá pọ̀ sí ara, in fact, ìwọ̀nba iṣẹ́ ni màá ṣe, ìwọ̀nba iṣẹ́ ni olórí máa ṣe, ìwọ̀nba iṣẹ́ ni Hamzat máa ṣe. Gbogbo àwa tá a ní charity, ìwọ̀nba la máa ṣe tá a bá pọ̀ sí. So wọ́n ní kárìn kápọ̀, yíyẹni yẹni. Kí ni jealousy tó wà ń bẹ̀? O ní o lè ní kí n má ṣe tèmi. Èyí tèmi bá fẹ́ ṣe ni mo fẹ́ ṣe, èyí tí ìwọ náà bá fẹ́ ṣe ló fẹ́ ṣe. So mo expect wípé, thank you, it's called sharing best practice. Thank you. Nǹkan tí ìlú yìí tó fi kọ́ wa nìyẹn. Bó tiẹ̀ jẹ́ wípé ìlú wa ò tí ì débẹ̀, ẹ má gbàgbé pé àwọn ló colonize wa. Kò sí reason tí àwa ìlú wa náà fi lè débẹ̀. Knowledge is power. Ara nǹkan tá à ń sọ yìí, tá à ń sọ bíbá yìí, we are sharing our knowledge, our understanding. Ṣó ti yé yín? Èèyàn kan ò mọ̀ tán, ẹnì kò kì í já wa dé. So ó yẹ kí Oríyọmí pẹ̀lú knowledge wọn, with all due respect to him, because he's someone that I love and I respect so much, mo expect wípé nígbà tí wọ́n ṣe interview tán, tí wọ́n wá tán wà lórí table tán sọ̀rọ̀, kí wọ́n lè raise ẹ pé kíní kó má bàa flop o, ẹ jẹ́ ká lọ rí àwọn ọlọ́pàá. Èló náà máa san fáwọn ọlọ́pàá? Àwọn ọlọ́pàá lè sọ pé ó ti late, yes, but at least, ṣebí Nàìjíríà ni, wọ́n á lọ rí wọn, wọ́n á fún wọn ní àwọn èèyàn, wọ́n á fún wọn lọ́lọ́pàá, wọ́n á fún wọn ní sójà. Kò sí bí ìjọba ò ṣe ní stepping tán bá lọ fi tó wọn létí, because èrò yẹn pọ̀. Ẹ kàn ń fojú wo ni. Ṣé bí gbogbo ala rí pictures yẹn, you can tell pé they are more than 5,000. Àwọn èrò tá à ń rí yẹn, they were more than 5,000. Now, having said that, I've said it earlier on pé Oríyọmí tried his best by printing tickets tí wọ́n lò. Now listen to this. Kò sẹ́ni tí ò mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Àwọn kan ti lọ ń sùn síbẹ̀. Oríyọmí Hamzat, you know I'm your person, listen to me. Àwọn kan, ẹ sọ wípé àwọn kan ti lọ sùn síbẹ̀ overnight, and you said some people called you wípé wọ́n fẹ́ sùn síbẹ̀. Ẹ wá sọ fún wọn pé kán wá sùn sọ́dọ̀ yín. At that point, that is a red flag, either we like it or not. I'm not here to judge and I'm not here to blame anyone, but we want to learn. Now, nígbà tí wọ́n pè yín tán ní àwọn kan ti sùn síbẹ̀, tẹ́tí gbọ́ lálẹ́ yẹn, tẹ́tí ní káwọn kan wá sùn sọ́dọ̀ yín, that was a red flag for you to know wípé ní tí ó bá di ọ̀la tá a fẹ́ ṣe nǹkan yìí o, ó máa baddest. It is a red flag for you to now find a way. How do we manage this? Kò yẹ kí anybody lọ sùn síbẹ̀ yẹn. That is, àwọn tó wá láti suburb, àwọn ni wọ́n ti lọ ń sùn síbẹ̀ yẹn. Ó lè má já wọn tìbàdàn, kó jẹ́ àwọn tó wá láti ìgbèríko ni wọ́n ti tètè dé, káwọn bá lè ríbi jókòó, ni wọ́n ti náà lọ sùn síbẹ̀ yẹn. Red flag nìyẹn fún yín láti wò pé risk nìyí o, èrò yìí ti máa pọ̀ ju nǹkan tí a lè manage o. How do we go about it? Of in fact, n tó bá máa ṣe ni kò kí ń gbọ́ o, but still, red flag ni fún wa láti tètè mọ̀ wípé, ah, táwọn èèyàn kan fi lọ ń sùn síbẹ̀. That is number one point to you, my brother. The second point to you, my brother, is ẹ sọ statement kan. Ẹni ńgbà tẹ́ ń ṣe tàwọn ọmọ ẹni, àwọn ará Ìbàdàn, ẹni wọ́n máa ń ju ọmọ, wọ́n á ju ọmọ sí yín, tẹ́ máa ń wọ́n wọn, ẹ lọ́mọ míì ẹ ó máa land nílẹ̀ lẹ́ẹ̀jẹ̀ máa bò wọ́n. Ibẹ̀ yẹn, gbogbo àwọn experience ẹ tètè rí yẹn, wọ́n ní experience is the best teacher. Ẹ ní jẹ̀bi lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ ní ṣoore ṣe. Experience is the best teacher. Ẹni wọ́n máa ń ju ọmọ ẹni, ẹlòmíì á ju ọmọ ẹni, wọn kì í kí àwọn kan máa ju ọmọ wọn gba orí fence, ọmọ ẹni ẹ̀jẹ̀ máa bo ọmọ míì. Gbogbo àwọn yẹn, red flag ní fún yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé eléyìí náà, wọ́n lè ṣe the same thing ní nǹkan tí Naomi wá, olórí Naomi wá ṣe yìí, wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe Tóyìn Àṣàmú pé ẹ agree with me, and I want all of you that are here, yes, it's not, we are not here to apportion any blame to anyone, but we are learning.
Because a lot of us á tètè máa ń jump into conclusion. A máa jà, a máa bú èèyàn, a máa ṣe pé wọ́n sọ̀rọ̀. No, ẹ mọ̀ mí pé èmi ò ń dá sí ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí n bá dẹ̀ máa dá sí, n tá à ń sọ yìí, ó bá mi wí, ó bá yín wí. Nobody knows. Ta ló mọ̀ lọ́la tẹ́yìn náà bá máa dìde, tẹ́ bá máa ṣe charity, Ọlọ́run lè fi sí yín lọ́kàn láti ṣe. And this is what you should be thinking and looking at. Nígbà tí ẹ ti mọ̀ pé àwọn èèyàn ò kíà, ọmọ wọn ò ká wọn lára nítorí oúnjẹ, nítorí whatever little gift wọ́n fẹ́ gbà, wọ́n ń ju odidi ọmọ across ní orí lórí fence. Wọ́n ti ṣe fún yín rí. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé wọ́n máa ṣe náà níbi tí olórí Naomi ti ń ṣe. Ìyẹn gangan gan làwọn red flags tẹ́yìn gan rí. Ṣé ti rí pé red flags pọ̀? Wọ́n ti sọ pé 5,000. Ẹ ti mọ̀ wípé ó máa ju 5,000. Ẹ dẹ̀ fi tó anybody létí. Yeah? No, Adéfúnkẹ́, nǹkan tí mo gbọ́, ẹ̀ lè sọ nǹkan tí mo gbọ́ fún mi máa o. Nǹkan tí wọ́n sọ ni pé nígbà táwọn ń ṣe títí wọn, yes, go and listen to it carefully, wípé wọ́n ń ju àwọn ọmọ, àwọn ń wọ́n àwọn ọmọ, kò ń ṣe tẹ́lẹ̀ yìí. Obviously àwọn wọ́n ju ọmọ náà léléyìí náà. Kì í ṣe pé wọ́n ju ọmọ léléyìí máa, wọ́n ti ju ọmọ náà nígbà táwọn náà ṣe rí. Wọ́n níyẹn làwọn ṣe wá bẹ̀rẹ̀ sí fi owó, làwọn ṣe ń ta ticket fáwọn èèyàn tó bá fẹ́ wá títí tàwọn. Àǹtí Adéfúnkẹ́ Máyọ̀wá Ọ̀ṣọ́, did you hear me clearly? Wọ́n ní nǹkan táwọn ṣe change, táwọn ò ṣe ṣe tàwọn lọ́fẹ̀ẹ́ mọ́ nìyẹn. Wọ́n nígbà táwọn bẹ̀rẹ̀, ọ̀fẹ́ làwọn máa ń ṣe. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ọ̀rọ̀ dáadáa. Wọ́n lọ́fẹ̀ẹ́ làwọn máa ń ṣe ti tàwọn tẹ́lẹ̀, wípé ńgbà tí àwọn wá rí gbogbo experience táwọn rí làwọn wá wò wípé kó máa fi owó gbà á, kó máa fowó register, làwọn wá fowó díẹ̀ lé. Wípé ńgbà tí wọ́n ti wá gbọ́ pé free ní eléyìí, obviously ó máa double the crowd tán láwọn fẹ́ now, the numbers tán láwọn fẹ́. So gbogbo red flag ló wà fún ló wà. He used the fee to control crowds. Yes, Aunty Toyin Ashamu, he said it. Ọlọ́run kẹ́ Hamzat to the point that pé he doesn't need the money. Like I said, I know him very well. He doesn't need it. But because of a control crowd yẹn, nígbà tó ti rí experience bí àwọn abiyamọ abiyagba wọ́n ṣe ń ju ọmọ tí wọn kí ibi tí ọmọ land sí, belief tó wà ní ọpọlọ wọn ní wípé èèyàn kan máa wọ́n ọmọ yẹn. Wọn ò dẹ̀ rò wípé what if tí wọ́n bá hàn àwọn ọmọ yẹn? You understand? That is why torí Oríyọmí fi fees sórí tiẹ̀. Bọ̀ ńgbà tí wọ́n wá rí pé eléyìí free ni, everywhere ni wọ́n ti wá. Tí olórí bá dẹ̀ fowó sí nǹkan míì náà máa sọ. So we cannot blame him. But like I said, this is a learning curve for everybody, for you and I. Toró ń bèmí náà wí, torí ẹni tó ń wàásù, ó kàn ń sọ̀rọ̀ ni. Later ló máa mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ gan, ó bá òun náà wí. A lot ni ó ń point fingers left, right, center wípé àwọn nǹkan tó yẹ ká ṣe tá a ṣe. Now wọ́n ti lọ ń sùn síbẹ̀ the night before. Báwo lẹ ṣe expect pé bẹ́ẹ̀ ṣe máa rí nígbà tí ilẹ̀ máa mọ́? Ẹ má gbàgbé pé mo sọ pé n tó máa ṣe ni kò kí ń gbọ́n, ó máa ń gbọ́n jù yàn lọ. Òun ni nǹkan tó ṣẹlẹ̀. Otherwise, tó bá jẹ́ pé èèyàn ti ní àwọn experience yẹn tó dẹ̀ ní good advisors tó surround wọn, you know what, a lot, a lot la lè put in place tó máa curb nǹkan tó ṣẹlẹ̀ yẹn. But ó ti wá ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ṣẹ́dẹ̀ mọ̀ wípé the group of àwọn ọmọ tí olórí Naomi pè 0 to 13, let us look at it critically. Yes, let us look at it critically. Zero, ọmọ oṣù kan, ọmọ ọjọ́ kan, ọmọ ọjọ́ kan lè wá, ọmọ ọjọ́ 2 lè wá. Nǹkan tó mìíràn nìyẹn by 0 to 13. Now ẹ sọ wípé àwọn òbí wọn, wọn ò ní gba nǹkan kan, but wọ́n lè tẹ̀lé wọn wá. Gbogbo wa la mọ ìlú tí wọ́n bí wa sí, bó ṣe rí, bó ṣe wà humid tó ń gbóná, heat. Even àgbàlagbà ẹ̀ ń lọ, mi ò mọ iye ìgbà tí mo máa lọ sí Nàìjíríà tí mo máa collapse, tó ooru máa ṣe mí léṣe, tí máa wà nú mọ́tò àbí mo sọ̀kalẹ̀ nú mọ́tò, tí heat tó máa rọ́ọ̀lù yàn báyìí, èèyàn lè faint.
Ká tó wá sọ pé ọmọ 0, even 13 years old, nínú that mammoth of crowd, tell me bí òyì ò ṣe ní kọ́ wọn. Tell me bí wọ́n ṣe ní faint. Kó má tiẹ̀ sí stampede. Kí ni àwọn security, health and safety tí wọ́n put in place? Yes, ẹ jẹ́ ká máa dé o. Health and safety, wọ́n provide ambulance síbẹ̀ yẹn, kò sí first aid ńbẹ̀, kò sí kankan. Ibi tí ọmọ bá ti wà, a ti mọ̀ pé safeguarding ní láti wà ńbẹ̀. That is what is called safeguarding. Ọmọ from 0 to age 13, they are still children, underage, so safeguarding ní láti wà. Gbogbo nǹkan yẹn, kò sí kankan tá a put in place. I said to you now that I'm learning from it, because èmi bá lọ ṣiṣẹ́ àìsàn, mo máa ń sọ fún wọn pé àpé ọmọdé o, it's not for children, it's not for children. I've already said that. Sister mi Anna Adisa wípé wọ́n ní èrò tó dáa, kọ́nà má jẹ́ aṣòrèṣe. I've already said that, but we have to be honest with ourselves wípé health and safety nínú gbogbo nǹkan, ó wà very very important. Ara nǹkan tí àwọn knowledge tá a ní ní Nàìjíríà that we need to start imparting to others. But the problem with Nigerians is ibi tẹ́ ẹ ti máa lẹ́ẹ̀ni nǹkan bẹ́ẹ̀ yẹn, you won't go there, àfi kẹ́ ẹ lọ jà náà. Ní gbogbo ilé ló yẹ kí fire extinguisher kó wà. Gbogbo ilé téèyàn kọ́ ló yẹ kí fire extinguishers wà, ló yẹ kí first aid boxes wà. Kò sí. Òun lẹ ṣe ń rí tí ilé máa jóná, tó máa jó kanlẹ̀, because kò sí gbogbo àwọn nǹkan tó yẹ ká put in place for our own safety. Kò sí kankan tá à ń put. A máa kọ́ ilé jọ̀rànjọ̀ràn, kò ní sí security kankan bẹ̀, ó lè má sí fire exit. Irú ibi tá a ti ń ṣe nǹkan yẹn, níbo ni wọ́n fi sign exit sí, pé should in case tí eventuality bá ṣẹlẹ̀, níbo ni wọ́n lè gbà jáde? Ọ̀nà dà? Ó yẹ irú Báṣọ̀run High School yẹn, bó ṣe tóbi tó, ó yẹ kí escape exit bíi 10 kó wà bẹ́ẹ̀, tó jẹ́ wípé wọ́n máa guide ẹ̀ jealously, tí ò sí nǹkan kan tó máa obstruct ìwé wọn níbẹ̀ yẹn, because èrò tí à ń target ó ti pọ̀ jù. Even tí mo bá lọ ṣe MC ní party, because I do that, mo kọ́kọ́ máa talk wọn through health and safety: ibi tí toilet wà ní o, fire exit ní o, entrance ní o, toilet ní o, and that. Even though wípé adult ni wọ́n ní àwọn tá a lọ bá ṣe nǹkan, but we still have to go through the health and safety, and this is what we've not been doing in Nigeria. And I'm saying this, and I believe pé àwọn governance in Nigeria, they can listen to this and cut it. Thank you, Toyin Ashamu. She wrote, "If I go to a strange place, I always look for fire exit." Thank you. Nǹkan tí mo kọ́kọ́ máa ń wá nìyẹn láyé mi. Mo lọ sí MC níbì kan tí mi ní dárúkọ. Wọ́n jà ń bẹ̀, wọ́n pàgò eléré gan mẹ́rí, àwọn ọba tó wà ń bẹ̀ gan, abẹ́ table ni wọ́n gbà lọ. Guess what? Èmi ti mọ ibi tí mo máa gbà jáde. Èmi ni mo wà níwájú tí mo ń ṣe MC. Mo escape. Àwọn èèyàn ìgógún wọn lọ́rùn, ìní kan ṣe ẹlòmíì, vein ẹlòmíì já. Kọ́lọ́pàá tó dé, mo ti lọ, because mo ní láti study ibi tí fire exit, I mean escape route wà, fire exit. Mo ní láti mọ̀. Tó bá jẹ́ ẹyọ kan, I know what to do. Mi ò a gbọ́dọ̀ wà ní kákóra wa jọ pọ̀ síbì kan kó má sí fire exit. And I believe the government, the governance of Nigeria, not even Oyo State alone, not even Governor Makinde alone, I hope they are listening to this. Wọ́n lè má listen sí mi o, because èmi ò ní crowd as such, but I hope you guys can cut it and send it to him. You understand? Now, nínú gbogbo nǹkan tá a bá ń ṣe, risk assessment, risk assess your environment, risk assess yourself. Ìwọ gan tó jẹ́ wípé physically you are not healthy enough. Okay, àwọn ọmọ 0 to 13 tá à ń sọ yìí, nínú wọn máa wà tó ní health condition. Abẹ́ ti gbàgbé, ṣebí Nàìjíríà ni.
Nínú wọn máa wà tó ní health issues. Nínú àwọn òbí tó gbé wọn, wọ́n máa wà tó ní physical health issues. Nobody is taking all that into consideration. I had some of my colleagues tí wọ́n sọ̀rọ̀ nípa basic life support. Àwọn ọmọ tí wọ́n ní kán domi lé lórí, kí lomi fẹ́ ṣe? Basic life support, gbogbo èèyàn ló yẹ kó mọ̀ the basic one. Kò sẹ́ni tó sọ pé kẹ́ lọ fún the intensive one. The basic one, go for it. Ọmọ ọdún 3, 5 nílùú yìí, ní UK níbi tá a wà yìí, ó mọ nǹkan tí wọ́n ń pè ní basic life support, but we don't know it. Iyalode, we are talking about our country here that believe in education. Every year we do lot of courses, even 3 to 6 months. That is fire training, how to evaluate if there is any. You're very right. But ìlú yìí, ṣebí ìlú yìí náà ló àwọn ló colonize wa. So gbogbo nǹkan tá à ń ṣe ní Nàìjíríà, ìlú yìí náà là ń copy. Yes, fire exit, accident and emergency, infection control, gbogbo ẹ̀ làwa ń ṣe ń bí báyìí. Kí ló dé tá a lè incorporate irú yẹn náà ní Nàìjíríà, kí àwọn èèyàn mọ what to do tí emergency bá ṣẹlẹ̀, wípé ọmọ ti faint, àwọn ọmọ ó dẹ̀ ní bí ẹ ṣe lè ṣe resuscitate, I mean yes, resuscitation náà ni fún ọmọ ìkókó àti teenager. Ó ní bẹ́ẹ̀ tẹ́ ẹ máa ṣe fẹ́mi láti resuscitate mi, ẹ lè ṣe fún ọmọ oṣù 1 àbí ọmọ ọdún 1. Ó ní bí wọ́n ṣe ń ṣe tiwọn lọ́tọ̀. Gbogbo ẹ̀ là ń kọ́ bí báyìí, but we don't have that luxury ní Nàìjíríà. But having said that, it is a learning curve for us. A lot of ẹ̀mí ló ti sọnù ní orílẹ̀-èdè yẹn tí ò yẹ kó rí bẹ́ẹ̀, tó jẹ́ wípé bẹ́ẹ̀ ni different methods. Thank you. Mo rò bí nọ́ọ̀sì nìyí, Tóyìn Àṣàmù. Different methods la fi ń apply ẹ̀ tá bá máa resuscitate ẹni tó dákú, you understand? So àwọn ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ń bí, ẹ jẹ́ ká máa ṣe risk assessment tiwa regularly. Tí n bá ń lọ sílé èèyàn, tí n bá dé ilé èèyàn, tí mo kanlẹ̀kùn, ẹ̀wọ́ ló invite mi wá, gbogbo inú ilé ẹ̀ ni mo ti fojú wò. Tí anything bá ṣẹlẹ̀, bí mo ṣe lè lọ, bí mo ṣe lè escape, gbogbo ẹ̀ ni mo máa wò tí mo bá ti ń wọnú ilé ẹ̀. Risk assessment ni wọ́n pè. Health and safety is very very important. Ká ní ká ya fi sọ́kàn, especially àwa tá wà ní Nàìjíríà, especially àwa tá à ń kọ́lé sí Nàìjíríà. Gbogbo nǹkan tó yẹ ká fi ṣe precaution kó má kí nǹkan má ṣẹlẹ̀ sí wa, à ń fojú fò ó. Àwọn nǹkan tí ò necessary òun là ń ṣe jù. I'm coming to the government, so please bear with me. Àdúrà mi sí Queen Naomi àti Oríyọmí òun ni pé Ọlọ́run máa gbàkóso, Ọlọ́run á dẹ̀ gba àkóso. Yes, shocking is part of it. Tí nǹkan bá pààyàn lórí, téèyàn gbé nǹkan mi lójijì, I mean, ó ní bó ṣe máa gbá wọn lẹ́yìn tí nǹkan yẹn tó mọ a lè máa kọ́ yín bí. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn nǹkan tẹ́ fẹ́ education bẹ́ẹ̀, we can bring it as part of our chat, ká lè máa kọ́ra wa. Now, àdúrà mi lọ sí ọ̀dọ̀ Queen Naomi àti Oríyọmí Hamzat wípé kí Ọlọ́run ọba kó bá wa tù wọ́n nínú. Ẹ bá mi ṣe àṣọ yìí. Ọlọ́run fúnra rẹ̀ á ṣe àtúnṣe tó tọ́ àti tó yẹ. But having said that, mo fẹ́ kẹ́ ẹ di gbogbo ọ̀rọ̀ tí mo bá yín sọ bí mú, torí ènìkan, torí ìmí ìtẹ̀ tó máa ṣe ni, because eléyìí ò ní jáṣe mọ́, nítorí pé àṣìṣe ti ṣẹlẹ̀, mistake ti happen, mishap ti happen, kò ní jáṣe mọ́. You continue to go forward because you meant well. Gbogbo ẹni tó bá ti ń ṣe àánú láyé yìí, Bíbélì gan sọ pé fún aláàánú lòun máa ṣe àánú fún. So èèyàn lè ṣe àánú kó bọ́ sódì, kó di wàhálà, ṣùgbọ́n Ọlọ́run máa kó yín yọ nínú ẹ̀. But I want you to listen carefully. Kẹ́ ẹ wo show mi yìí, kẹ́ rí i pé it's coming from the place of love, wípé that's why I have to tell you irú èèyàn tí mo jẹ́ right from the beginning. Having said that, now I am now going to the government issue. Before then, gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, tẹ́ ń jà, tẹ́ ń béèbú ẹ pátápátá, ẹ̀ ń bú ẹ olórí Naomi, ó ṣe báyìí, ẹ Oríyọmí ó ṣe báyìí. Honestly, No one, not even me, not yourself, ló above mistake. Kò sẹ́ni tó gbọ́n tán láyé yìí. Nínú gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé yìí, èèyàn máa fi ń kọ́gbọ́n ni. Kò ń ṣe tá ẹ̀yin tẹ̀dẹ̀ ń jà fún wọn. You are not helping the matter. I am begging you not to fight for anybody. You see, àwọn ọmọ ló sọ ẹ̀mí nù. Wọ́n ní 35 children died. 35. Tí èèyàn tí abiyamọ bá ní oyún, and I want you to look at it from this angle, wípé tí abiyamọ bá ní oyún, tí oyún bàjẹ́ lára abiyamọ yẹn, ṣé mọ̀ bó ṣe máa ń rí? Ká tó wá sọ wípé ọmọ téèyàn gbé ní oṣù 9, tó bí, tó tọ́ débi tó tọ́ dé. Ẹlòmíì kò máa ń ṣọmọ kan ní tiẹ̀ tó kù, ẹlòmíì kò máa ń ṣe méjì. National disaster ló ṣẹlẹ̀ yìí. Mother, èmi fi pé instead of you fighting for someone, mò ń gbèjà Oríyọmí ni, mò ń gbèjà Queen Naomi ni, ìyẹn kọ́ ni issue tó wà on the ground. The issue on the ground ni wípé àwọn ọmọ 35, ẹ̀mí wọn sọnù. How do we console the family? What do we do to support the family? Èmi fi pé ohun tó yẹ kí ẹni tó lọ́pọlọ lórí kó máa rò ń sìn nìyẹn, because the two of them tó jẹ́ the principal ní case yìí, they haven't done anything wrong. Oore ni wọ́n ṣe, àánú ni wọ́n ṣe. You understand? Yes, mistake ti ṣẹlẹ̀, but I think we should focus our energy on the families tí wọ́n sọmọ nù rather than àwọn petty things tá a bẹ̀rẹ̀ sí sọ, tá à ń jà, tá à ń ṣe, tá à ń mọ̀, tá à ń wí. 35, one, two, three. Tí ọmọ kan bá sọnù, tí oyún bá jábọ́ lára abiyamọ, ó mọ̀ bó ṣe rí. Wọ́n máa bẹ́ẹ̀ ni, kò ní kúrò lára ẹ̀, kò ń tètè kúrò lára èèyàn bọ̀rọ̀, èèyàn sì máa count ẹni tóyún bàjẹ́ lára ẹ̀ nìyẹn. Àwọn ń sọ̀rọ̀ ọmọ, kì í ṣe ọmọ kan. Àwọn ọmọ 35 yẹn, dókítà ìbá wà lára wọn lọ́jọ́ iwájú, ẹnjìníà máa wà lára wọn lọ́jọ́ iwájú, president olókìkí àwọn ọmọ wà lára àwọn ọmọ yẹn lọ́jọ́ iwájú. 35 yẹn, ẹ̀mí wọ́n dẹ̀ sọnù. Àwa gbé àwọn ọmọ yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, à ń jà. Àwọn kan ń ṣe ti à ń jà fún Naomi, àwọn kan ń jà fún Oríyọmí. It shouldn't be, because at times mo máa ń wò wá wípé ṣé a ní ẹ̀jẹ̀ lọ́rùn? Ṣé a ní ẹ̀jẹ̀ tó ń flow nínú veins wa? Ká feel sorry fún àwọn families wọ̀nyí tí wọ́n pàdánù ọmọ wọn ní àwọlé sùn. I am begging of you, every one of you that are under my voice this afternoon or this morning, that ẹ fi ṣírò ara yín. Ọlọ́run ní jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí wa. The last thing you want to hear ni wípé ẹnìkan ló jẹ̀bi, mò ń jà fún lágbájá, mò ń jà fún tàmọ̀dù. That's not the point. Ẹ má jẹ́ ká gbàgbé àwọn family kan sọmọ nù ní níṣẹ́jú 2 tó wù ká wọnú ọdún. Okay, let's move on. Mo sọ, mo ní national disaster ló ṣẹlẹ̀ sí wa, kò dẹ̀ ń ṣe nǹkan téèyàn fi ń ṣeré rárá. Now mo expect by now wípé, yes, let me say this, so because mo ní information lórí mi, so I'm not stupid. Mo mọ̀ wípé the president of Nigeria ti wọ́n ti kọ message, wọ́n ti update, yes, and the governor Makinde himself, yes, àwọn náà ti sọ̀rọ̀ sókè, but that's not enough. With all due respect to you, Your Excellencies, that is not enough. By now, tá bá ń sọ pé Nigeria is a country, I think Nigeria is a failed country. I am sorry to say this. Ẹ dẹ̀ fẹ́ kí gbogbo àwọn ká má tiẹ̀ sọ tàwa tá a jẹ́ ọmọ yín, tá a jẹ́ ọmọ Nàìjíríà tá a wà lókè òkun. Ẹ fẹ́ kí àwọn other nationals kan wá invest sí Nàìjíríà. Irú nǹkan national disaster báyìí ṣẹlẹ̀, kí lẹ ti ṣe nípa ẹ̀? Now, the appalling thing tó dùn mí jù láyé mi òun ni, is it the commissioner of police or whatever, tí tó ń béèrè question lọ́wọ́ àwọn tí wọ́n appoint wípé kán look into it, kán investigate this matter. Ó ń béèrè lọ́wọ́ wọn wípé ẹlẹ́ẹ̀tì arrest èèyàn, kí lorúkọ ẹni tẹ́ arrest? Wọn ò ní idea, wọn ò ní clue. Kí lorúkọ charity tí ó wá ṣe nǹkan? Yes, ẹ ṣe jàre, Aunty Anna Adisa. Wọ́n ní I don't need to be sorry for them, right? Kí lorúkọ charity tó wá ṣe nǹkan nìbàdàn? Ó lóun ò mọ̀. In fact, ibi tí mo wà, ká ní pé èèyàn lè wọnú screen yẹn lọ ni, kí kọ́kọ́ lọ mú etí ọlọ́pàá yẹn, kí n bá lọ pé kí ni problem ẹ̀. Wọ́n appoint ẹ wípé kó investigate nǹkan, wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, ó tiẹ̀ mọ orúkọ, ó tiẹ̀ mọ bí nǹkan ṣe ṣẹlẹ̀, ó tiẹ̀ ẹ̀dẹ̀lẹ̀ arrest, but ẹ lórúkọ ẹni tẹ́ arrest. Irú country wo nìyẹn? Nigeria is a failed country. By now, mo expect wípé His Excellency Ṣèyí Mákindé and his beautiful wife, a mother, mo expect this woman, first lady, kí ni wọ́n porúkọ wọn? Mo kọ síbì kan bíi Tamino, whatever, Mrs. Tamino Makinde, the first lady as abiyamọ. By now, mo expect pé ká ti ní list orúkọ àwọn ọmọ tó kú wọ̀nyẹn o. Akọ̀ṣẹ́ sọ pé 35 kú, 32 kú, ẹ ó jù bẹ́ẹ̀ lọ tó kú. Fair enough. List orúkọ wọn dà? Agbọ́tọ̀ èèyàn kan tí bàbá kan sọ pé ọmọ òun mẹ́ta ló kú ń bẹ̀. List àwọn ọmọ tó kú dà ń bẹ̀? Ó yẹ tó bá jẹ́ civilized countries, yes, bí irú ìlú táwa wà yìí, wọ́n á ti gbé list orúkọ àwọn ọmọ tó kú wọ̀nyẹn, wọ́n á ti gbé hospitals oríṣiríṣi ibi tí wọ́n kú sí. A mọ̀ pé kò ń ṣe hospital kan ni wọ́n kó wọn lọ, different different hospitals. By now, list wọn ti máa jáde pé ní hospital one ní bí orúkọ hospital yìí o, àwọn ọmọ márùn ló kú síbẹ̀ o, òkú wọn wà bẹ́ẹ̀ o níbi báyìí, kinní kan and so on and so forth. Ẹ ní data, kò sí statistic àwọn ọmọ tó ti kú tẹ́ ẹ lè kó síta fún wa. Ẹ dẹ̀ tí ì rí pé kí president himself kó jáde as an individual to address the nation. He is a national disaster, Baba Tinubu, tó yẹ kẹ́ ẹ jáde. Èèyàn 35, ọmọ 35 at a go. We are talking about children here. Even adults méjì márùn ò gbúdọ̀ kú nílùú kan kí ẹ má address ẹ̀. Adúrú nǹkan yẹn wá ṣẹlẹ̀, you didn't even come out apart from your update or whatever tí wọ́n gbé tó ń gbé káàkiri. Kẹ́ bọ́ síta, kẹ́ address ẹ̀. That is number one. And ẹ sọ pé máa visit, I mean, ṣe ti visit our families wọn? By now, ẹ ti mọ ilé ibi tọ́mọ ti kú, ẹ ti mọ community ibi tọ́mọ ti kú, ẹ ti wá gbogbo ẹ̀kàn, ẹ ti kó àwọn òṣìṣẹ́ yín síta, wọ́n ti wá wọn kàn, ẹ ti lọ máa pay wọn ní condolences visit. But none of that. Ẹ ṣe bíi pé nǹkan ò ṣẹlẹ̀, life dẹ̀ continue, ẹ dẹ̀ múra ọdún. In fairness, Nigeria my country, kí ni àǹfààní national anthem wa? Is rubbish. Mo dẹ̀ wá ń bá the first lady of Oyo State sọ̀rọ̀, Mrs. Makinde, that you need, as a mother, you need to come out. We need to see you as a mother láti kẹ́ ẹ jáde, kẹ́ ẹ sọ̀rọ̀ bí ìyá, bí abiyamọ tòótọ́. Kò síbi tí mistake kò ti ń ṣẹlẹ̀, kò síbi tí wọn ti ń kẹ́dìyẹ alẹ́, bí wọ́n ṣe ń kó ló yàtọ̀. But ìjọba ti dìde by now láti sọ pé àwọn fẹ́ mọ iye ọmọ tó kú àbí ibi tí wọ́n ti kú àti bẹ́ẹ̀ ṣe máa prepare láti lọ rí wọn. That is one. A nídìí orúkọ àwọn ọmọ tó kú. A nídìí orúkọ àwọn ọmọ tó kú. Number one. Number two, compensation. Compensation. Kò sí ohun tó bá dìnnà ó. Mo rí message yín mà. Tí wọ́n bá deploy tó ń lọ sí different different stations láti announce nǹkan tó ṣẹlẹ̀ yìí wípé ìwọ tó bá mọ̀ pọ̀ ọmọ ẹ̀ kú o, tọmọ ẹ̀ wà ń bẹ̀ yẹn o, fún wa ní evidence. A fẹ́ mọlé ẹ, a fẹ́ mọ̀ ládùúgbò pé lóòótọ́ ọmọ ẹ̀ wà ń bẹ̀, ọmọ ẹ̀ dẹ̀ kú, because Nàìjíríà là ń sọ̀rọ̀ ẹ̀. Ẹlòmíì ọmọ ẹ̀ lè má sí ń bẹ̀, ẹlòmíì ọmọ ẹ̀ lè má kú, ṣùgbọ́n torí pé òun náà fẹ́ gba nǹkan kó sọ pé ọmọ òun kú. We want to see the evidence pé yes, ọmọ ẹ̀ kú, òkú ọmọ náà dà? Yes, ká dẹ̀ kọ list àwọn orúkọ yẹn, kẹ́ list ẹ̀ síta fún wa.
Kí BBC gbé, kí gbogbo àwọn olórúkọ tẹlifíṣàn kan gbé, kẹ wá ní plan kí nìkan tẹ máa ṣe fún wọn. Our father, the Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí, olórí ayé gbogbo, wọ́n ní wọ́n dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni o. Mo bẹ̀rẹ̀, mo kó orí adé o. Mo ka message orí adé fúnra wọn. Ọọ̀ni of Ifẹ̀, wọ́n láwọn máa support gbogbo àwọn tí ọmọ wọn sọnù, tọmọ wọn kú, tán pàdánù ọmọ wọn. In what way, sir? Kábíyèsí, àwọn tẹ́ ẹ̀ mọ̀, báyìí lẹ ṣe fẹ́ support wọn? Ṣe ti ní list àwọn tí ọmọ wọn kú, kábíyèsí? Ìjọba àti kábíyèsí, I'm addressing you together. Àwọn families yìí, wọ́n need the compensation either from Oyo State governance or from the national governance himself, from the president. They do need compensation. Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, Ọba Ògúnwùsì, wọ́n ti sọ wípé àwọn náà wọ́n sympathize, wọ́n empathize, everything ni wọ́n show as a father láti fi support àwọn families yìí. Wọ́n láwọn máa support wọn. Àwọn families wo lẹ fẹ́ support? Ṣe ti ní list wọn? I think by now you should be working on that list. The governance of Nigeria as a whole, mostly Governor Seyi Makinde, ń sìn lẹ́ni láti gbé àwọn èèyàn dìde kí wọ́n bẹ̀rẹ̀ sí káàkiri, yes, kí wọ́n mọ ìdílé tí ọmọ ti kú, kẹ́dẹ̀ béèrè fún evidence. Nígbà tí èho lọ́lọ́pàá tí wọ́n fún ní assignment tí ò mọ nǹkan tí wọ́n gbé fóun láti ṣe, tí ọpọlọ ẹ̀ ti jọba, tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tí ò mọ what to do. So I appreciate pé Ọọ̀ni sọ wípé àwọn máa support wọn. Bàbá olórí ayé gbogbo, olórí lọ́balọ́ba gbogbo gbogbo Áfíríkà, báwo lẹ ṣe fẹ́ mọ àwọn tẹ fẹ́ support, sir? Ṣẹ́yìn náà ti gbé àwọn òṣìṣẹ́ tiyín dìde ní palace láti jẹ́ kó wádìí? Àti gbọ́pọ̀ mọ́ 35 ló kú. I want to say wípé possibility wà kan ju 35 yẹn lọ, because Nigeria, my country, a kì í ṣe olóòótọ́. N tó fi lè mú wọn sọ wípé 35 ló kú, possibility wà kó ju 35 lọ. There is 100% possibility wípé kó ju 35 ọmọ ló kú, wọ́n kàn declare 35 ni. Having said that, let's assume pé 35 ló kú. Ṣe ti ní list ìdílé tí wọ́n ti jáde? Because n tó mú yín mọ̀ pé 35 yẹn ó ti yẹ, which means pé ẹ̀ ń sọ fún wa pé ẹ ti mọ census, ẹ ti mọ ilé tí wọ́n ti jáde. Ẹ ní láti publicize ẹ̀. A fẹ́ wo list àwọn ọmọ tó kú yẹn, a dẹ̀ fẹ́ mọ ìrànlọ́wọ́ tí ìjọba fẹ́ ṣe fún wọn. You can't just sweep it under the carpet. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí pé my own sister that I know very well, Mrs. Toyin Balogun. She is the Commissioner for Women Affairs and Social Inclusion. By now, mo expect ẹ̀yin náà, London yìí lẹ̀ ń gbé tẹ́lẹ̀, ibi ìlàjọ ń gbé. By now, mo expect yín as a mother, as a commissioner for women affairs, kẹ́ ẹ ti jáde ń sìn, ká ti gbọ́rọ̀ lẹ́nu yín. Kí ni nǹkan tẹ́ ń ṣe? Àgbọ̀n kankan lẹ́nu yín náà. The position you occupy is for a reason. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní around the position tẹ́ occupy, we expect you to come out and show solidarity to àwọn families tí wọ́n sọmọ nù, because I personally, mi mọ̀ bí mo ṣe máa jáde láti sọ̀rọ̀ yìí láti ìgbà tó ti ṣẹlẹ̀. Mo kàn fẹ́ ní dọ̀là fọ̀lá dọ̀túnla because ẹ̀rù tiẹ̀ ń bà mí, àyà mi ń já. Good afternoon, àbúrò mi Tóyìn Ìdó Ọ̀gàngàn. How are you, sweetheart? Ẹ̀rù ń bà mí, àyà mi ń já láti jáde because ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mi, ẹ mọ̀ pé mo wà extremely emotional, and I didn't want to come out and start crying here because ìyẹn kọ́ la fẹ́ sọ. Ó ti ṣẹlẹ̀, the deed has already been done, so what are you going to do about it? I am using this medium láti pe Baba Ahmed Tinubu, Aṣíwájú Ahmed Tinubu, with all due respect to you, sir, ẹ ní láti dìde.
Because this is during your own tenure and you must do something about it. We want to hear from you. Torí tó bá jẹ́ pé gbàtẹ́yìn wà ní kékeré ni wọ́n allow tírú nǹkan báyìí ṣẹlẹ̀ sí yẹn ní dépò tẹ́ dé yìí. Àwọn ọmọ tí wọ́n kú yẹn, àwọn tí ìbàdí irúpò tẹ́ dé yìí wà nínú wọn. So ẹ lè sweep ẹ under the carpet. We need you to come out and say something and empathize and sympathize. We want to see your body language, Baba. We want to see your body language. We want you to address the public as well as Governor Seyi Makinde and his wife. Ó máa ń jọ mí lójú níbi tí ó bá ti yẹ ká ti, I don't want to say it, bó ṣe wá sí ọkàn mi, because bàbá wa President Tinubu, wọ́n níyàwó, Àǹtí Rẹ̀mí Tinubu, abiyamọ dẹ̀ ní, abiyamọ tòótọ́ dẹ̀ ní. Kí lẹ̀ ń ṣe sí? What are you doing about it, ma, Your Excellency? Ṣẹ́yìn náà, bí bàbá ò bá tiẹ̀ jáde asábíyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, kí ló yẹ ká ẹ ṣe by now? So ọ̀rọ̀ tí wọ́n kàn ti gbé síta yẹn, tó kàn ti tó ti update yẹn, ó ti tó fáwọn family yẹn. Is that what you are telling us? Is that what Governor Mrs. Makinde is telling us as well? This is very, very unfair.
Ẹ káàbọ̀ padà yìí, olólùfẹ́ Yorùbá Àtàṣà. Ọ̀rọ̀ náà lè ti gbọ́ yẹn. Ìjẹ́ ìní ọ̀rọ̀ kan tàbí kejì tí ẹ fẹ́ sọ pẹ̀lú ọ̀rọ̀ tí ẹ gbọ́ yìí? Ẹ jẹ́ ká mọ èròǹgbà yín tẹ́ bá rò, ẹ fi sí under comment section wa. Ẹ jẹ́ ká mọ̀ tẹ́ bá rò. Níbi ìbànú la máa rí dádúró sí lónìí lórí ètò wa, ètò yìí, Yorùbá Àtàṣà, táwọn ti fẹ́rẹ̀ pàdé lọ́jọ́ mi ọjọ́ rí. Ire òun náà lójú owó rí, ire lójú gbogbo ọmọ máa rí o. Ó dìgbà kan náà, ire o.